Padà ẹ̀yin ará lé láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látara nǹkan tí dókítà wa ti bá wa sọ. Ká wá rí pé a fi sí apá àlàáfíà, ká má fi jẹun. Àlàáfíà wa, ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí pé à ń sọ àbí ológun ṣe ní ká sà kó ba lè rí bó ṣe ń rí náà ni. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn òṣèré lọ́lọ́kan-ò-jọ̀kan lálejò lórí ètò tá a máa fọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn. Yálà eléré orí ìtàgé tàbí olórin tí a máa béèrè ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó ń bá dé àti àwọn àfojúsùn wọn nínú iṣẹ́ tó ń ṣe. Ní òwúrọ̀ yìí, àlejò wa, olórin wa, wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Táwa ni ẹni tí mò ń pè rí, àwọn náà ni arábìnrin Deborah Ògúnbàjò tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Ẹ á máa fọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn ní òwúrọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn tẹ wà nílé tí ẹ̀ ń gbọ́ wa, àwọn nǹkan tẹ láǹfààní àti mọ̀ nípa wọn pátápátá náà ni ẹ máa gbọ́ ní òwúrọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ kú ojúmọ́.
Hallelujah o.
Hallelujah o.
Àwọn ará ilé mọ̀ wò pé, "Ah, ah, ṣé mọ̀mọ́ nọ́ọ̀sì wa kọ́ lélẹ̀?" Wọn mọ̀ pé méjì lọ̀kan ni wọ́n.
Sórí Ọ̀rọ̀ tó sọ yìí nítòótọ́, adífá fún ọ̀nà kan tí ò wọjà tó mú chemist ó sọ yìí.
tí ń tata gúngún Ní ṣe mú nọ́ọ̀sì tí ń tún kọrin, wọ́n mọ̀ tó forin wòsàn.
Sórí, Nǹkan tí a bá pè ní ẹ̀bùn tó wá jẹ́ abínibí tí ó yàtọ̀ sí ability, dandan dandan náà ni èèyàn gbọ́dọ̀ fààyè ìkànlẹ̀ fún kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ eléré tó fẹ́ràn kó máa tó pẹ́ dójú agbo ní 2:30 lóru, tó ní ẹ dákun, mo bọ̀, mo fẹ́ sáré lọ tọ̀.
Ikùn ò gbọ́dọ̀ dí kan lọ.
Ó gbọ́dọ̀ fààyè ẹ lẹ̀. Ṣùgbọ́n ó mọ̀ bí gbogbo orin wa ṣe jẹ́ o, ibi tó ti wọ́ wá o, gbogbo ẹ̀ la mọ̀.
Bóyá bí abẹ́rẹ́ nọ́ọ̀sì ló ti wọ́ wá.
Gbogbo ẹ̀ náà la mọ̀. Ẹ kú ojúmọ́.
Ẹ
Ẹ káàbọ̀ sílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí.
káàbọ̀.
Òdú ní ẹ ṣe àmọ̀ fún olóko gbogbo àwọn ará ilé.
Ìyún ní apá nọ́ọ̀sì o, wọn ti mọ̀ wọ́n ní tapó olórin o.
Wọ́n ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn ló ti mọ̀ wọ́n ní olórin, torí ìgbà tí mo ti ń gbé wọn bọ̀ wálé agbára láàárọ̀, mo ti ń pè wọ́n, "Ah, olórin wa, olórin wa, olórin wa, olórin wa." Àwọn nǹkan tí wọ́n ti wà mọ̀, òun fẹ́ kọ́ mọ̀ pa yín láàárọ̀ yìí. Iṣẹ́ orin kíkọ tí ẹ̀ ń kọ yìí, ṣé láti kékeré lẹ ti ń kọ ni àbí ìgbà tẹ́ dàgbà náà ni ẹ lọ kọ́?
Ẹ ṣé olóòtú ètò, àti kékeré ni mo ti máa ń kọrin. Tí mo bá dá wà, mo lè máa kọrin. Tí mo bá ń ṣiṣẹ́, mo máa máa kọrin láti kékeré. Àti kékeré náà dẹ̀ ni mo ti join ẹgbẹ́ akọrin nínú ilé Ọlọ́run.
Táwọn òbí yín ló ń fà yín lọ sínú ẹgbẹ́ akọrin àbí fúnra yín lẹ lọ?
Àbí ẹ fara yín lọ?
Èmi fún ara mi ni mo sọ pé orin kíkọ wù mí.
Fúnra ara yín?
Ó dẹ̀ máa ń wù mí tí máa ṣe àwọn èèyàn tó ń kọrin. Ó máa ń wù mí gidi gan, máa ń wù pé, ah, mo fẹ́ kí èmi náà máa kọrin bí eléyìí. So mo nífẹ̀ẹ́ sí láti kékeré tí mo dẹ̀ máa ń lọ sí ẹgbẹ́ akọrin. Kò sí pé wọ́n fà mí, fúnra mi ni mo lọ sí ẹgbẹ́ akọrin.
Ìgbà tó wá di pé ẹ dàgbà tí ẹ mú orin náà lọ́kùnkún dúdú, ojú wo làwọn òbí yín tiẹ̀ fi gbà mú lọ́wọ́ yín?
Ah, nígbà tí mo dàgbà tí mo, torí àti kékeré ni mo ti ń kọ. Ìgbà tí mo tún wá bẹ̀rẹ̀ sí ní kọ nígbà tí mo dàgbà, inú àwọn òbí mi dùn gidigidi ni. Ìgbà tí n bá wà níbi tí mo ti ń kọrin tí wọ́n wà, inú wọn, orí wọn máa wá máa wí pé, "Ah, ọmọ mi ló ń kọrin yẹn." Or bí a wà ní àpéjọpọ̀, bí a crusade tí mò ń kọrin, inú wọn máa dùn pé, "Ah, so ṣé ọmọ kékeré àná yẹn náà, ó ti dá nìkan náà, ó ti ń kọrin náà ni." Inú wọn máa ń dùn gidi gan tó bá rí mi.
Ọmọ bíbí ìlú wo tiẹ̀ wá ni yín?
Ọmọ bíbí ìlú Èkìtì ni mí.
Èkìtì kété, kí la ó ti ṣe?
Ṣèyí sí o, Èkìtì kété.
Àwọn oúnjẹ wo ni ó tiẹ̀ wá wọ́pọ̀ tó jẹ́ pé ó wọ́pọ̀ nílùú Èkìtì yẹn, tàbí àwọn oúnjẹ tẹ fẹ́ràn jù nínú àwọn oúnjẹ Èkìtì?
Iyán, iyán ni wọ́n máa ń jẹ dáadáa lẹ́kìtì. Ṣé mọ̀ bẹ́ẹ̀ lómi jí láàárọ̀, wọ́n gúnyán láàárọ̀ tán jẹ bó dọ̀sán wọ́n jẹ, kò ń sú wọn. Iyán dà but èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi like iyán o. Mi ò kí ń jẹ. Kì í ṣe pé bí ó jẹ́ èèwọ̀ mi mo máa ń jẹ ó bí i but kì í ṣe favourite mi. Oúnjẹ tí mo like.
Àbí torí àti gun ni ẹ ṣe like ẹ ni?
À, kì í ṣe
torí aláwọn kan náà tó jẹ́ pé lẹ́yìn rice àti rice nìkan tí wọ́n lè sè.
Kì í ṣe torí àti gún lóòótọ́ náà mi ò mọ̀ gún. Kì í ṣe torí àti gún.
Ẹ jẹ́wọ́.
But mi ò mọ̀ gún lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe favourite mi. Ṣùgbọ́n tí wọ́n bá gún, Mo lè jẹ.
Ẹ lè jẹ. Ó dáa náà. Ibi iṣẹ́ orin tẹ wá ń kọ, àwọn ọmọ lẹ́yìn yín, báwo ni ẹ ṣe kó wọn jọ?
Bí mo ṣe ká àwọn ọmọ lẹ́yìn mi jọ, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lọ program, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní lọ program, láàárín àwọn tá jọ wà ní choir yẹn, ẹnìkan náà ló sọ pé tẹ́ bá ti ń lọ program, ẹ jọ̀ọ́ ẹ mú mi dání. Ah, màá lé mi nìkan ni mo máa ń dá nìkan lọ. Most of program mi máa dá nìkan lọ, màá kọrin. Àwọn choir tó wà níbẹ̀ wọ́n á bá mi gbé kó tó di pé mo ní àwọn ọmọ lẹ́yìn tá jọ ń lọ fún program. So láti ẹlòmíì dẹ̀ ní wọ́n ti rí mi bí ọ̀ méjì tí mo ti kọrin, wọ́n á kọ application. Ṣé àwọn lè join ẹgbẹ́ yìí? Máa ní, ah, àyè wà.
Ẹ lè join. So nípa ìdí èyí, à ń pọ̀ sí, à ń pọ̀ sí, a dẹ̀ tún di ńlá.
Àwọn tí wọ́n wá ń kọ application yẹn, ṣé ẹ kàn máa gbà wọ́n wọlé bẹ́ẹ̀ náà ni, àbí ẹ máa ń lo ìtọ́nà Ọlọ́run láti fi gbà wọ́n wọlé?
Rárá o, tó bá ti kọ application bẹ́ẹ̀ yẹn pé wọ́n fẹ́ join kìíní, màá sọ àwọn rules and regulation wà fún wọn. Ṣé ẹ lè ṣe báyìí? Ṣé ẹ lè ṣe báyìí? Then kí lẹ̀ ń kọ? Kí ni vision yín? Ṣé ẹ fẹ́ kọrin ni? Àbí ẹ kàn fẹ́ máa back lásán ni? Ṣé ẹ̀yin náà fẹ́ dá dúró? Then sí ìyàlẹ́nu Ọlọ́run, mo ti láwọn ọmọ lẹ́yìn bí mẹ́ta sí mẹ́rin tí wọ́n ti dá nìkan kọrin náà fún ara wọn.
Lẹ́yìn abẹ́ yín náà ti kọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ká wá wo bí orin ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí. Ẹ mọ̀ pé alórin ayé, alórin ẹ̀mí. Ipa wo lẹ ti rò pé orin ẹ̀mí ti kó nínú àwùjọ wa yìí?
Ah, orin ẹ̀mí ti kó ipa tó pọ̀ gidi gan. Ipa ẹ̀mí ti kó, ó kó ipa tó pọ̀ because tá bá ń kọrin ẹ̀mí, a rí pé kò sí bí èèyàn bá ṣe wà, tó bá wà nínú ìpòrúru ọkàn tàbí ó ń ronú tàbí ó ń la àwọn ìkóríta kan kọjá, tó bá ń kọrin nínú ẹ̀mí lóòótọ́, ẹni yẹn ẹ rí pé kò ní ní feeling pé nǹkan tó ń là kọjá yẹn pé ó já mọ́ nǹkan kan mọ́. A kàn máa wò pé òun àti Ọlọ́run bí ìgbà tán jọ ń ríra, tán jọ ń sọ̀rọ̀ nínú orin ẹ̀mí, a ní divine connection pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ń kọ gan, a máa wò pé ṣé òun náà ló ń kọ eléyìí, ṣé òun náà ló ń kọ eléyìí. Mo rí ẹlòmíì tó jẹ́ pé tó bá sick gan, tó bá ń kọrin, a máa wò pé ara mi ò dẹ̀ dá o, báwo mo ṣe kọ? Ṣùgbọ́n tó bá ti fi lè gbé mic yẹn lé lọ́wọ́ báyìí, ara ẹ̀ máa dá ni. Ó wá tún lè drop ẹ, kó tún ní "Ah, ẹsẹ̀ yìí ń dùn mí." Ṣùgbọ́n during the period of time tó bá fẹ́ fi kọrin yẹn, kò sí nǹkan kan tó máa ṣe. So orin ẹ̀mí ó ń ṣiṣẹ́ tó pọ̀ ní àwùjọ wa. Ó máa ń já ìdè. Tó bá ti ní, ẹni tó bá ti ní ìgbàgbọ́, ó máa ń tú, a lè máa kọrin ẹ̀mí lọ lọ́wọ́ tẹ́ pé ẹ̀mí Ọlọ́run dẹ̀ máa bà lé ẹlòmíì, tá dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, tá dẹ̀ máa sọ pé, a máa sọ a lot of things, òun receive healing, òun rí ìyanu gbà. Mo ti rí bí tí èèyàn ti ń kọrin tó máa, tí ènìyàn tó ń di oyún mọ́ nínú, tọ́lọ́run dẹ̀ tú sílẹ̀. Mo rí bí tí èèyàn ti ń kọrin tó jẹ́ pé arọ ni, tó dẹ̀ dìde, tó rìn. Mo rí bí tí èèyàn ti ń kọrin tó jẹ́ pé ènìyàn ò ríran rí, tó dẹ̀ ríran. Ní under tí èèyàn bá ń kọ orin ẹ̀mí sí Ọlọ́run.
Ṣé wàá rò pé orin ẹ̀mí tí ẹ sì tún fi ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí?
Bẹ́ẹ̀ ni, ó sì tún fẹsẹ̀ múlẹ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé, ṣé mọ̀ wípé gbogbo àwọn èèyàn tó bá ti lè kọ, tó bá ti lè lọ kọrin, bóyá wọ́n ti lọ bí program bí méjì tàbí mẹ́ta tí wọ́n ti kọrin kan, wọ́n ti rí pé kò sí ẹni ẹ̀rọ ńbẹ̀ tí wọ́n ti dolórin nìyẹn. So àwọn nǹkan tó jẹ́ káwọn olórin pọ̀ nìyẹn tó jẹ́ pé wọn ò lè ṣe ìyàtọ̀ láàárín àwọn tó ń kọrin ẹ̀mí àtàwọn tó ń kọrin títáyé. Reason ni pé ẹni tó bá jẹ́ pé ó ń kọrin ẹ̀mí lóòótọ́, tó bá minister, ẹ máa rí pé ẹni yìí olórin ẹ̀mí ni. Yàtọ̀ sí pé kíni. So àwọn olórin ẹ̀mí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa torí pé wọ́n mọ ibi táwọn ti bẹ̀rẹ̀, wọ́n mọ orísun wọn, wọn ò dẹ̀ ní fẹ́ kúrò ní orísun wọn.
Ó dáa náà, ká wá wo bí ìjọ ṣe wà nísìnyí, nítorí pé wọ́n ti ń gbé àlùjọ wọ inú ìjọ. Ṣé ẹ rò pé nǹkan tó tiẹ̀ bójú mu ni torí pé wọ́n ti ń fi àwọn orin tàkasúfèé mọ́ orin Ọlọ́run?
Kì í ṣe nǹkan tó bójú mu pé bí a ká máa forin tàkasúfèé mọ́ orin Ọlọ́run. Ṣùgbọ́n pé bóyá ọ̀rọ̀ orin àlùjó, pé bóyá àlùjó, èèyàn lè lu ìlù àlùjó kó kọ orin tó ṣe orin ẹ̀mí sí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n torí pé wọ́n sọ pé ìlù àlùjó tán ti lù fún níta yẹn, táwọn èèyàn ti gbọ́, tán bá ti fi lè gbọ́ rhythms ìlù yẹn ní church báyìí, wọ́n á ní àwọn orin tán fẹ́ kọ lélẹ̀. Tẹ bá dẹ̀ máa, ẹlòmíì dẹ̀ lélẹ̀, kì í ṣe orin tó fẹ́ kọ nìyẹn. Ó lè ṣe orin tó hun ara ẹ̀ tó ti ní, òun ló fẹ́ kọ.
Bẹ́ẹ̀ni.
So gbígbé orin àlùjó wọnú ìjọ Ọlọ́run lénìí kì í ṣe nǹkan tó dára. Ṣùgbọ́n àwọn ìlù tó ń lù, tẹ́ni ẹ bá ní orin ẹ̀mí tó fẹ́ kọ sí, ó lè kọ sí, ó yẹ kó dẹ̀ máa yàtọ̀ gedegbe sí nǹkan tó ń kọ níta.
Àwọn àmúyẹ wo lẹ tí wàá rò pé ó yẹ kí ẹni tó ń kọ orin ẹ̀mí ó yẹ kó ní?
Àmúyẹ tó ń kọrin ẹ̀mí, ó gbọ́dọ̀ máa ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. I mean divine connection, your quiet time with God.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ máa ní ibi tí ẹ ti máa máa gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé bí apò òkè, mo fẹ́ lọ kọrin gbùrù, mo ti múra, mo ti lọ bẹ̀. No, you must ask God. Kí ló fẹ́ kí n lọ kọ́ ń bì? Kì í ṣe pé táyé lágbájá ti kọ eléyìí, èmi náà gbọ́dọ̀ kọ eléyìí. Kí ni orin tí mo máa kọ? Ẹ fún mi lórun ní orin tí màá kọ. Èmi gbàgbọ́ pé orin ṣì pọ̀ lọ́run tá a ti kọ.
Bẹ́ẹ̀ni.
So tá a bá ní encounter pẹ̀lú Ọlọ́run yẹn dáadáa, ó máa fún wa lórin tá a máa kọ. Tá a bá dẹ̀ ti fi lè kọ́ tó jẹ́ pé òun ló ní ká kọ yẹn, ẹ̀mí Ọlọ́run máa bọ̀ lé, ó dẹ̀ máa ṣiṣẹ́ láàárín àwọn ènìyàn.
Àwọn àdojúkọ wo lẹ wá ti bá pàdé nínú iṣẹ́ orin kíkọ yìí?
Ah, àwọn àdojúkọ tá a bá pàdé ó pọ̀ gidi gan-an. Ah, A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, àti ìdàgbà náà nídìí iṣẹ́ orin, ṣùgbọ́n àwọn ìdojúkọ tí wọ́n sábà bá pàdé ni pé ká lọ program. Ṣé mo ká parí program, àwa fúnra tá a ti ń lọ program, kì í ṣe pé àti ìní lówó mọ́tò wa dání o. Ṣùgbọ́n at least ẹni tó pè yín sí program, bó ṣe ₦500 tó kéré, ẹgbàá ìfowó mọ́tò, ó yẹ kó máa fún wa. Àwọn àdójúkọ ni pé tí ìbáṣà wa nìkan ló lọ, tó jẹ́ pé a lọ pẹ̀lú àwọn àbí mẹ́rin márùn-ún tá a ti fowó wa lọ yẹn, nǹkan tó pọ́n ẹni tó pè wá ni pé tó pọ́n wọn lé ni pé ẹgbà ẹ̀yin márùn-ún, ₦50 ní ti ẹ fọgbọ́n fún ara yín ṣírò iye owó mọ́tò tó máa táwọn méjèèjì gbogbo wọn délé kẹ́ wá fún wọn. Àwọn àdójúkọ tó máa ń bá pàdé ni pé ká lọ travel, ká lọ kọrin, kọ́ ní God bless you. So gbogbo àwọn kíní wọ̀nyí kò ń jẹ́ kí inú èèyàn dùn, kò ń jẹ́ kí orí èèyàn wú láti tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹni tó bá rántí orísun ẹ̀ á máa padà sọ fún Ọlọ́run pé Olúwa, ìwọ ló ní kí n máa kọ́, o dẹ̀ tí ì ní kí n padà. And tí Ọlọ́run ó yàtọ̀ sí pé téèyàn bá lọ ibì kan tí Ọlọ́run sọ pé ó yá, owó tán bá fún ẹ mẹ́ẹ̀ kó fi sow seed, ọ̀ tí Ọlọ́run sọ pé má gbowó níbẹ̀, Ọlọ́run tó bá ti ní kó má gbowó níbẹ̀ ọ̀ kó fi sow seed, ó mọ̀ bó ṣe máa reward ẹ̀. A ti lọ program rí tó yẹ pé àlọ́ tá a máa fi lọlé adẹ̀fẹsẹ̀ rìn láti program yẹn, àti we are like bí mẹ́fà bí márùn-ún ni wá, a fẹsẹ̀ rìn láti ibẹ̀ lọ sílé. Ìgbà táwa délé, máa wò pé àmì wa ni à ọjọ́ ìlà fẹ́ jẹ ìyá ìdààmú ni bó ṣe máa ń rí nìyẹn. Mo ní ẹni, mo ní màmá Bísí máa ń sọ̀rọ̀, wọ́n ní ẹni tí ò bá ti nítàn kò ní pẹ́ tán. So àwọn nǹkan wọ̀nyí náà lèèyàn máa fi tell story. Kì í ṣe àwọn olórin bó ṣe bẹ̀rẹ̀ lẹ́nìí náà dìde rárá o. Àwọn náà máa ti ní àwọn kan tó ń là kọjá, bíi pé kán fẹ́ lọ òde kó má ṣaṣọ. Àwọn nǹkan tá a ti là kọjá, kì í ṣe pé bí a kò ṣaṣọ tá a lè wọ̀, ṣùgbọ́n ẹ ó ní owó ní kẹ̀kẹ́ ìrere. Bí ká fẹ́ lọ program gbà mí, ká má lówó dání. Then tá a bá ń lọ program lọ́nà jíjìn, ṣe é pé yẹ ká jẹun nínú mọ́tò kó má sí much, kó wá di pé ẹ jẹun. Tá a fẹ́ lọ another program, tẹ́ bá pè wọ́n, wọ́n láwọn busy ọ̀gá, àwọn ò ráyè lọ. Due to kan tí wọ́n pé tá a bá ti kó wọn lọ, àwọn ẹ máa fẹ́ bí pààyàn. Then owó náà ó tún pẹ̀lú, tí ó bá ti sówó lọ́wọ́, wàhálà ni. Àwọn ìdojúkọ tí mo rò pé ó ṣe number one tó jẹ́ pé ó pọ̀ jù nìyẹn. Ṣe é pé ẹlòmíì gan orin máa pọ̀ sílẹ̀ báyìí, èèyàn ò ní lówó tó máa fi lọ studio lọ́kọ́. Ẹlòmíì gan fẹ́ ṣe fídíò, kò ní lówó tó máa fẹ́ fi ṣe. Ṣé mo àwọn ìdojúkọ tá a ní nídìí iṣẹ́ yẹn náà ni.
Ẹ yàtọ̀ sí àdojúkọ pé owó, ǹjẹ́ tí a ti bá àdojúkọ kan pàdé gangan ní òde eré tí ẹ ti wà lórí stage, bóyá bí wọ́n ṣe pè yín jáde ni kò tẹ́ yín lọ́rùn ni, tàbí kí wọ́n tó pè yín, bóyá ẹ ti kọ́kọ́ dé ojú agbo tó yẹ pé ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ kọrin, wọ́n á fojú tẹ́ńbẹ́lú yín pé kẹ́ni báyìí kọ́kọ́ kọrin, kẹ́yìn kọrin lẹ́yìn lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, dáadáa, ìyẹn máa ń wáyé dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ọmọ Ọlọ́run, nǹkan wọn kò yẹ kó bí nínú. Tó bá yẹ pé ọmọ Ọlọ́run lẹ́ni yẹn tó dẹ̀ ń kọrin ẹ̀mí lóòótọ́, téèyàn bá kọ́kọ́ dé, ó yẹ kán pè yín. Ṣùgbọ́n tó bá ti kọ́kọ́ pè yín, then tẹ́ bá kọ́kọ́ débì kan tí ẹni tó bá mọ̀ pé ó dàgbà jù yín nínú orin bá wà ńbẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ kí ẹni yẹn. Then ẹ̀yin náà gbọ́dọ̀ máa expect pé kán pè yín ṣáájú ẹni yẹn. Tó bá pè yín ṣáájú ẹni yẹn, bóyá ẹni yẹn ló ní kán pè yín, bóyá ó fẹ́ fi wo ministration yín. Bí irú program kan báyìí ta lọ ní Èkó ńgbà yẹn, èmi àti bàbá bàbá mi Tọ́pẹ́ Olútókun, tọkọ Kristẹni ẹlẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe dé lọ́jọ́ yẹn, so mo ṣáà ti pé wọn bólẹ̀ dé daddy. My mind was that wọ́n máa kọ́kọ́ pè wọ́n kán tó di pé èmi máa kọrin. But wọ́n dẹ̀ lè bá bàbá, bàbá ní rárá, ẹ kọ́kọ́ pọ̀ mọ́ mi. I was like, ah, mo dẹ̀ kọ́kọ́ lọ bẹ̀, mo lọ kúnlẹ̀, mo ní it's a great privilege. Mo ní ẹ ṣé daddy. Mo dẹ̀ bọ́ síwájú, mo dẹ̀ kọrin. Bí mo dẹ̀ ṣe kọrin tán, he prayed for me. He was like, ah, it's wonderful o. Then after mo ṣe kọrin tán, àwọn náà dẹ̀ kọrin. Kò sí nǹkan tó wà ń bẹ̀ ní ti tèmi o. Wọ́n bá pè mí gbẹ̀yìn in as much tó yẹ pé tọ́lọ́run bá fẹ́ kéèyàn kọrin bẹ́ẹ̀ gan ńkọ́. Gbogbo òde téèyàn bá lọ kọ́ lọ́lọ́run ti fẹ́ kéèyàn kọrin. Ọlọ́run lè fẹ́ kéèyàn lọ bẹ̀ láti lọ kẹ́kọ̀ọ́ gbà mí, ọ̀ láti lọ wo àwọn ìwà àtìṣe àwọn kankan téèyàn àtún mú jókòó tí wàá sọ pé eléyìí àtúgbọ́dọ̀ mú mọ́ orin, àtúgbọ́dọ̀ mú mọ́ nǹkan tá a tún máa ṣe ní bí a next kí láti lọ kẹ́kọ̀ọ́ gbà mí. Kò ṣe nǹkan kan o. Bí a téèyàn bá dé program tán kọ́kọ́ pè yàn tàbí tí wọ́n pè yàn rárá, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó bá dédé tó mọ̀ pé ó fẹ́ kọrin, èèyàn lè kọrin nínú yàrá ẹ̀ kó worship Ọlọ́run, á dẹ̀ ṣe ìtẹ́wọ́gbà.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ẹ ní tí ẹ bá lọ sí àwọn òde míì àbí pàápàá jùlọ ilé ìjọ Ọlọ́run tí wọ́n pè yín, tí ẹ ti kọrin tán, Ọlọ́run bùkún yín, wọ́n gbàdúrà fún yín, àdúrà ó pọ̀ dáadáa, wọ́n sì bá yín lọ, ó dàbọ̀ nù. Lèmi ń ṣe wá fẹ́ bẹ̀rẹ̀ wípé gẹ́gẹ́ bí olórin, ṣé ẹ̀yin ẹ mọ̀ wípé wọ́n máa sọ pé òṣàbò bá lè gbè mí, Bóyá kó o ṣe mí bó o ṣe bá mi. Ṣé kó tó di wípé ẹ lọ sí irú ìpàdé bẹ́ẹ̀, ìyún ní ilé ìjọsìn tí wọ́n bá pè pé a fẹ́ ṣe nǹkan báyìí kẹ́ wá kọrin, kó tó di wípé ẹ lọ, ṣé kẹ́ kúkú kọ́kọ́ mọ̀ béèrè owó pé tọ̀ iye báyìí ni a gbà, bóyá kí wọ́n ti fún yín ní ìdajì owó ni, àbí kẹ́ ti jọ sọ kó kúnná, tó fi jẹ́ wípé bóyá ìgbà tẹ́ bá parí kò ní sí wípé tọ̀ Ọlọ́run ó bùkún yín o, ó dàbọ̀ o, kò ní sí níbi ibẹ̀ nígbà tẹ́ bá ṣe tán?
Ẹ ṣe, olóòtú.
Àlejò wa, kó tó di pé ẹ dáhùn ìbéèrè yìí, ẹ jẹ́ ká dókè lọ́n ká lórí mú mi. Nígbà tá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Wọ́n ní kò ní dáa kí itọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, nígbà tí a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti òkè lọ́hùn-ún. Ẹ kò ní dáa kí itọ́ kó gbẹ lẹ́nu. Abala àkọ́kọ́ ni àti kọ́kọ́ kó gòjà ẹ̀yẹn. Abala ìkejì ni àwa ṣẹ̀kẹ́ sẹ́lù báyìí ẹ̀ lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn àlejò olórin, eléré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan láti mọ̀ nípa àwọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé àti àwọn àfojúsùn wọn. Táwa ní àlejò wa olórin tí a gbé wá ní èní sílé agbára pẹ̀lú wa. Àwọn náà ní ẹni tẹ̀tí mọ̀ bẹ́ẹ̀ mú arábìnrin Deborah Ogunbájò. Òun náà láti ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn látàárọ̀, tó dẹ̀ ti ń yànnàná gbogbo bí ìrìn àjò ayé wọn ṣe bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀ tó ń fi dé ibi tó ń dé lénìí. Ẹ kó tó di pa lọ sí òkè lóhùn lọ rí mọ́ mi, Ṣèyí fún mi ti ní ìbéèrè kan fún yín. Inú mi á dùn tí ẹ bá tẹ̀síwájú nísìnyí.
Ẹ ṣé, olóòtú. Ṣé rí ní irú àkókò bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá ti pèèyàn fún program, téèyàn bá bá wọn sọ̀rọ̀ pé iye báyìí la fẹ́ gbà, iye báyìí, àwọn ẹlòmíì máa ń respond dáadáa. Wọ́n á sọ pé kò sí wàhálà. Mo ti rí nǹkan tó sọ pé ṣé iye tẹ́ ń gbà nìyẹn? Àmọ́ ní à fọ́ ni pé bó tó bá yẹ pé ẹ lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ lè fún wa náà jù bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ tá dẹ̀ dé bẹ́ẹ̀ jẹ́ pé ó surprise wa jù bẹ́ẹ̀ yẹn lọ, ju iye tá jíjọ sọ. A dẹ̀ ti rí ibòmí jẹ́ pé tá bá dé bẹ́ẹ̀ gan tá a kọrin tán, èyí tán làwọn máa fún yín yẹn, ẹ ti máa mọ̀ pé wọ́n sáré sọ́tùn, sáré sósì tán kó papọ̀ ni.
kó tó di pé wọ́n kó papọ̀ ní.
Ọlọ́run ẹni tí Ọlọ́run bá ń bá sọ̀rọ̀ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run lè sọ wípé kó má kó fowó yẹn sow seed síbẹ̀. Because nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí. Mo ti gbà, wọ́n ti fún wa lówó rí dídé wọn pé, ah, báwo náà ṣe ń ṣe bíbí. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ pé kí n fowó yẹn kí n fi sow seed. Wípé bó ṣe páànù ẹyọ kan pé kán fi rà síbẹ̀.
Kí wọ́n fi rà.
Wọ́n ṣe ra páànù, àwọn ọmọ tó tẹ̀lé mi náà, mo ti ní, èló lẹ́yìn náà ní dání. Àwọn akọrin mi rárá, ẹ jẹ́ gbogbo wa sow seed. Bó ṣe 500 500. Nǹkan tèmi bá ń ṣe, mo máa ń sọ fún àwọn ọmọ tó wà lẹ́yìn mi náà. Bó ṣe 500 500 lẹ́ní, bó ṣe àwọn mẹ́rin 2,000 nìyẹn. Èmi àtàwọn ẹgbẹ́ mi, a fi iye báyìí, a fi ran church lọ́wọ́. A máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Ìmí ìdẹ́lélẹ̀, a lè dé bẹ́ẹ̀, èyí tán tẹ́jọ́ discuss, wọn ò ní fún yín tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ máa mọ̀ pé they have the money.
Wọn kàn fẹ́ fún yín ni.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ fún yín ni. Ẹ dẹ̀ máa fi wọ́n lẹ̀. Mo ti rí jọ́ sọ pé àwọn máa fún yín léye báyìí, tán fún yín ní half of the money. Tán ní kẹ́ tó débi tẹ́lẹ̀ lọ́pọ̀ máa send, tí wọ́n dẹ̀ send ẹ̀ lé. Ẹ̀jọ̀ ṣé àwọn máa sìn wọ́n ni?
Ẹ wà máa sìn wọ́n lówó.
Ṣé àwọn máa san ẹjọ́ owó yẹn kọ́? Àá, kò yẹ kó rí bẹ́ẹ̀. So in a situation like that, èèyàn á fi ilẹ̀ ni. In as much tó yẹ pé Ọlọ́run bá ti ń reward wa, tó yẹ pé iṣẹ́ Ọlọ́run.
Ó kọ̀ nágijẹ wo gan tẹ̀ ni àwọn èèyàn mọ̀ yín sí? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ilé ìwé wo gan ni ẹ lọ, torí mo rí pé ẹ tí mẹ́nu bà apá abẹ́.
Orúkọ táwọn èèyàn mọ̀ mí sí ni Ìyìn Mi Yanjú Ẹ̀. Ìyìn Mi Yanjú Ẹ̀, torí orúkọ yẹn ni òní title first album mi. Ìyìn Mi Yanjú Ẹ̀ tí mo ṣe.
Tẹ́ ẹ ṣe.
So ilé ìwé tí mo lọ, mo lọ primary school, Cosmopolitan Nursery and Primary School, lọ́kà. Then mo lọ sí secondary school, CAC Community Grammar School, lọ́kà náà. So mo lọ sí university, mo lọ sí West End ní Ghana. Mo ti ṣe university mi. So and I studied BSc nursing. So àwọn ilé ìwé tí mo lọ nìyẹn. Then mo ṣe postgraduate course mi ní Uni Ìlọrin.
Ẹ̀yin Ọ̀kà, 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 ẹ̀ ń dákọ̀ Ọ̀kà. Nígbà tẹ́ ẹ sì sọ lẹ́ẹ̀kan, ẹ ní ọmọ Èkìtì ni yín. Ṣé Ọ̀kà ń bẹ lẹ́kìtì ni àbí bò ni ẹ ṣe dá papọ̀?
Ọ̀kà ní Ondo Township. Ọ̀kà l'Ondo Township, within Ondo. Torí pé a gbé lẹ́kìtì, ọmọ Èkìtì, ṣùgbọ́n Ondo la reside tá à ń gbé.
Ká wá padà síbi ìnagijẹ yín, Ìyìn Mi Yanjú Ẹ̀. Kí ni ìyìn yín yanjú? Yanjú ẹ̀ bíi pé ó kọ ẹ̀yìn, arọ́pò kọ ni. Kí ni ìyìn yín yanjú àti wípé kí gan ni ó bí irú ìnagijẹ òun, pàápàá jùlọ tẹ́ ẹ fi fún ẹ̀yìn orin yín tẹ́ ẹ kọ?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú. Ìyìn Mi Yanjú, orúkọ tó deep gidi gan ni.
Bẹ́ẹ̀ ni, ó jinlẹ̀.
Mo rò ó jinlẹ̀ ni. Ó dé ìkóríta kan, mo jẹ́ nǹkan tó jẹ́ pé mo máa ń ronú gidi gan. Kí nǹkan kékeré tó ṣe mí, mo máa ń ro. Èèyàn lè ṣe nǹkan kan fún mi nísìnyí, máa wí ẹni ẹ̀dẹ̀ kan ló ṣe o, kì í ṣe òun náà. Mo máa máa rò bẹ́ẹ̀ sínú mi. Before you see it, tí n bá ti wà dá wà, màá máa ro to many extent, màá máa escalate ẹ̀, màá máa escalate ẹ̀, màá, ah, okay, it is well. So nígbà tí Ọlọ́run fún mi láwọn orin mi tí mò ń kọ, mo wá pé kí ni title tí mo lè fún orin? Èmi ẹni tí wọ́n rò pé ó lè jẹ mọ́ nǹkan kan. Though ní family kíni wa wọ́n ń kọrin dáadáa. Ní gbogbo àwọn ẹbí wa látòkè délẹ̀ wọ́n ń kọrin. Cousin mi ni sister, Mummy Esther Ojuọba tó wà ní Canada. Then sister mi ni Mummy Adédiwúrà, wọ́n wà l'Ógbómọ̀ṣọ́. So gbogbo mo láwọn àǹtí tó pọ̀ tó yẹ pé olórin ni wọ́n.
Ẹ bórin lé ni.
Mo bórin lé ni. Mummy mi máa ń kọrin dáadáa, daddy mi máa ń kọrin dáadáa. Tí daddy mi bá gbé ago tó ń dá kọrin, ẹ̀yin gan máa wò pé, ẹ máa máa wò pé, ah ah. Tí bó dẹ̀ pé èmi náà ló ń dá kọrin tó máa ń ṣe program, ẹ máa máa wà nínú ẹ̀mí pé, ah, orin tó ń jáde lélẹ̀ látorí ìtẹ́. So gbogbo kíní wọ̀nyẹn ó ti fún mi ní, ó ti motivate mi. So nígbà tí èmi náà wà ń kọrin, mo wá ní àwọn nǹkan kan wà tí mò ń là kọjá ńgbà yẹn. Mo wá ní Ọlọ́run, tí n bá ti fi lè yìn, ẹ bá mi fi yìn settle eléyìí. Ẹ fi yìn settle eléyìí. Ẹ fi yìn settle eléyìí. Òun ni mo wá sọ pé gbogbo ohun tó le koko, ìyìn mi yanjú ẹ̀. Ìgbà yẹn mo fẹ́ wọ university, ó lágbára. Kò ṣe. Ìgbà yẹn I am planning of a lot of things. Ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, mo rí pé ó ṣe, mo parí university, mo lọ. Mo ń yin Ọlọ́run, mo ṣe wedding. Mo ń yin Ọlọ́run, mo bímọ. Mo ń yin Ọlọ́run, mo ń ṣiṣẹ́. Mo ń yin Ọlọ́run, gbogbo nǹkan tí mò ń wá, mo ṣe ń sọ pé Ọlọ́run kan báyìí. Tí n bá rí pé tí n bá gbàdúrà tí ò bá bọ́ sí, tí ò bá tètè gbà nígbà míì, màá lọ máa yin Ọlọ́run.
Ẹ sọ dorin.
Yes. Tí n bá ti sọ dorin, màá kàn sọ pé Ọlọ́run yanjú ẹ̀. Then ni mo fi sọ pé orin mi, ìyìn mi yanjú ẹ̀. Then prelude orin yẹn, ó sọ pé nígbà tí mo lérò pé gbogbo nǹkan tí mo ti rò pé ó ti já sásán, tí mo rò pé kò ṣe é ṣe, ṣáà wò, nígbà tí mo ti fi Ọlọ́run, tí mo ti yin Ọlọ́run, tí mo kì lóríkì ẹ̀, tí mo pè ní àwọn orúkọ ẹ̀ tó ń jẹ́, immediately ó dẹ̀ yanjú ẹ̀. So ni mo ṣe ń pè ní, wọ́n ṣe ń pè mí ní ìyìn mi yanjú ẹ̀.
Nínú àwo orin yín yẹn, orin wo lẹ fẹ́ràn jù?
Ìyìn mi yanjú ẹ̀ yẹn náà ni. Ìyìn mi yanjú ẹ̀ yẹn náà ni.
Ṣé lè kọ láàárín ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 tí bá fún yín láàyè?
Ẹ ṣé olóòtú. Màá kọ́kọ́ kọ tó bẹ̀rẹ̀. Ìyìn mi yanjú ẹ̀ o. Ìyìn mi yanjú ẹ̀ o. Ohun gbogbo tí mo lérò wípé kò sẹ́ni tó lè ṣe o. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní yìn Jésù, nígbà tí mo kí oríkì rẹ̀ o, àní nígbà tí mo pè é ní orúkọ rẹ̀ tó ń jẹ́, ṣá wò, ṣe ni ìyìn yanjú ẹ̀ o pátápátá. Ohun tó le koko, ìyìn ló yanjú ẹ̀ o.
Ìyẹn ni pé inú gbogbo ká máa yin Ọlọ́run lógo, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kí wá ní nǹkan tó máa ń fún yín ní ibo lẹ ti máa ń rí ìmísí orin tẹ máa ń kọ? Ṣé bẹ́ẹ̀ ṣe jẹ́ nọ́ọ̀sì ó lábẹ́rẹ́ tẹ́ gúnra yín ni, àbí ó ní nǹkan kan mìíràn tẹ máa ń ṣe kó tó di pé ẹ rí ìmísí tẹ máa fi ń kọrin?
Ẹ ṣé olóòtú, bí mo ṣe máa ń kọrin nígbà mi tí bá fẹ́ gba orin ni pé mo lè wà nínú ilé, mo lè máa ṣe anything, mo lè máa kọ nǹkan, mo lè máa fọṣọ. Ní àwọn àsìkò kan sẹ́yìn tí n bá ń fọṣọ ni, kí má tí máa ṣọ ni, kí má tí fọṣọ, kí má tí bẹ̀rẹ̀ sí ní fọṣọ yẹn. Bí ìgbà tí ẹni yẹn bá sọ pé ó yá, o ti ń fọṣọ yẹn, ó yá máa wo chalkboard. Teacher yẹn á mẹ́gba dání, ó yá kí ni mo kọ ẹ̀, ó yá kí ni mo kọ ẹ̀. Màá mọ̀ pé, màá di aṣọ yẹn mú síbẹ̀ o. Nǹkan tẹ́ni yẹn á kọ ni màá máa wò. Mo ṣe kọ́, bó mo ṣe ń kọ́, bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ń kọ́, á ní kí n máa kà. Bí bá ṣe ń kà, á ní ó yá kí n sọ́dọ̀ orin bẹ́yẹn. Mo ṣe máa ń gba orin nìyẹn. Then nígbà tí mo, ó pẹ́ tí mo ti ṣe first album mi, bẹ́ẹ̀ tẹ́ mọ̀, ìgbà tí bí ọ̀rọ̀ tẹ sọ àwọn ìdojúkọ téèyàn ní náà nìyẹn, tó yẹ kéèyàn ti ṣe fídíò, Kíyàn ti ṣe second album, ìgbà tí ò bá sí agbára.
Bẹ́ẹ̀ni.
Ṣe mo èèyàn á dọ̀rọ̀, èèyàn dẹ̀ ní fẹ́ sáré kọjá Kádàrá ẹ̀ ṣe olóòtú.
kádàrá.
So òun ni tí n bá ń ṣe anything, mo lè wà nínú ibi iṣẹ́ báyìí kí n máa fún yàn lábẹ́rẹ́ lọ́wọ́. Tí orin kankan bá drop sọ́kàn mi, màá drop nǹkan tí mo ṣe, màá sáré lọ record, màá sáré record ẹ̀ sórí fóònù mi. Tí n bá ti wá délé, màá jókòó, màá gbọ́ recording yẹn. Bí n bá ṣe bẹ̀rẹ̀ recording yẹn tí mò ń gbọ́ yẹn, gbogbo vocal tí màá fi ti pátápátá lẹ́mi Ọlọ́run á drop ẹ̀ sí mi lọ́kàn tí màá dẹ́ kọ́ sí.
Ní iṣẹ́ tí ẹ̀ ń ṣe, torí nǹkan méjì báyìí lọ́lọ́run gbé fún yín, ẹ̀ ń gúnyàn lábẹ́rẹ́, ẹ̀ tó ń forin náà ẹ̀ fi ń ṣe ìwòsàn. Ṣé nígbà tí ẹ bá wà níbi iṣẹ́, ẹ mọ̀ wípé irú iṣẹ́ yín báyìí ní ìsìn kò ń ṣe wípé bóyá èèyàn ní wọ́n fún yàn lákòókò yìí pé mo lọ o, irú iṣẹ́ yín bí ojoojúmọ́, gbogbo wákàtí wákàtí báyìí ẹ máa gbúdọ̀ wà ní ibi iṣẹ́. Tí wọ́n bá wá fún yín ní ẹ̀yìn, tí wọ́n pè yín sí òde kan wípé tọ̀ ẹ wá bá wa kọrin o ní ilé ìjọsìn, pé ẹ wá bá wa kọrin, tẹ̀sí wà níbi iṣẹ́, bó ni ẹ ṣe gbé nǹkan méjèèjì síra wọn tí ò sì ní díra wọn lọ?
Ẹ ṣe olóòtú. Tí wọ́n bá pè pé kí lọ kọrin tí mo dẹ̀ wà níbi iṣẹ́, mo máa ń gbààyè náà ni. Ìgbà míì ó máa ń dìjà láàárín èmi àtọ̀gá mi. Kó tiẹ̀ tó di pé mò ń ṣiṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́. Irú tí máa time tí mo bá ti fẹ́ wá sí program mi, màá ti message ọ̀gá mi: "Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré lọ ibì kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré lọ." Èmi wà ló dàbọ̀, èmi wà sọ pé mi ò fún ẹ láyè. Ìdán ti sọ pé mi ò fún, but tá bá kó 10 jọ, ó lè ṣe ẹyọ kan ọ̀gá mi lè fún mi láyè. Gbogbo mẹ́sẹ̀sán yẹn, ẹ dẹ̀ mọ̀ pé ó ti gbìyànjú.
Bẹ́ẹ̀ ni.
So ẹnu ìgbà tí mo bá rí i pé wá tí wọ́n á ń pa lára jù, mo lè sọ pé bá mo fẹ́ lọ leave oṣù kan.
Kí wọ́n kúkú fún yín láyè oṣù kan.
Leave oṣù kan without pay, mo lè má gbowó. So màá mọ̀ pé mo ti ní àwọn program tó pọ̀ for that month, so that a lè fún mi láyè, mi ní máa gbà yìí títí mo ní pé mi ní gbowó.
nígbà wọn
So kò ní sí any problem. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Tí bá ti kúrò níbi iṣẹ́, bí mo ní program tí mo fẹ́ ṣe, pé kinní kan kò sí, mo ti máa mọ̀ bí mo ṣe máa ṣẹ̀dú ara mi síra yín. Or kí n pè yẹn, jọ̀ọ́ wá bá mi ṣiṣẹ́ mi, mo fẹ́ sáré lọ ṣe nǹkan tí màá dá shift ẹni yẹn padà.
Ó dáa, torí àkókò tó ti kó wa ní pápá mọ́ra, láàárín ìṣẹ́jú kan mo fẹ́ kẹ́ gba gbogbo àwọn olùgbọ́ àti olùwòran wa ní ìmọ̀ràn láàárọ̀ yìí, pàápàá jùlọ àwọn olórin tó tún ṣẹ̀ ń dìde náà. Ẹ sáré bá wa gbà á ní ìgbìyànjú torí àkókò tí kó wa ní pápá mọ́ra.
Ẹ ṣe. Gbogbo àwọn olórin tó ṣe ń dìde, mo fẹ́ kí a mọ̀ pé olóyìnbó sọ pé a Rome is not built in a day. So bàbá ṣe ń bẹ̀rẹ̀ yẹn, ẹ jẹ́ ká ní àfojúsùn pé we are going to somewhere, wípé ibi tá à ń lọ yẹn, pé ibi tó dẹ̀ lógo ni. So mi ní fẹ́ ká máa wò pé ká máa wo àwọn ìdojúkọ tàbí àwọn ìjákulẹ̀ tá a máa ń rí bí lọ́dọ̀ àwọn tájọ́ ń kọrin tàbí níbi tí wọ́n ti ń pè wá ní. A ní wo gbogbo kíní wọ̀nyẹn, a máa máa wo Kristi gẹ́gẹ́ bí olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, wípé òun lẹni tó ń lead wa lọ, òun dẹ̀ ló máa mú wa débi tá à ń lọ. Ẹ má jẹ́ ká túra sílẹ̀, ká dẹ̀ máa níbàápàdé pẹ̀lú Ọlọ́run. Ibẹ̀ yẹn gangan ní orísun tí a ti máa máa gba orin lọ́wọ́ Ọlọ́run. Ibẹ̀ yẹn gangan ló ti máa máa bá wa sọ̀rọ̀. Ibẹ̀ yẹn gangan la ti máa mọ nǹkan tó ń fẹ́, tó ń ṣe ọkàn ẹ̀, tó fẹ́ ká sọ síta fún àwọn ènìyàn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀ àlejò wa, ikú atótónu àtàárọ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn olólùfẹ́ yín náà tó ti ń wò yín láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò mọ̀ nípa yín, ìwé tí ẹ lọ, ilé ìwé tí ẹ lọ àti ibi tí ẹ bá dé àti àwọn àfojúsùn yín pátápátá náà ló ti yé wọn ní àárọ̀ yìí. Ojú wa ní tì yín nínú iṣẹ́ orin yìí, Ọlọ́run máa bá mi tẹ̀lé yín, á sìn yín lọ. Ẹ ní ṣì sọ, wọn dẹ̀ ní ṣì yín gbọ́ láṣẹ Èdùmàrè, wọn dẹ̀ ní gbóhùn lẹ́nu yín. Ìjáde wọlé yín kò tún wá ní bí ọmọ aráyé nínú láṣẹ Èdùmàrè. Ó wá wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fà fún ni kò jẹ́ ẹ̀yin ará ilé. Àkókò tí kò wá ní papá mọ́ra torí ó tún ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ẹ ká bi wọ́n. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tá a bá tún pè wọ́n nígbà míì sórí ètò, wọn á jẹ́ wa láti tẹ̀síwájú láti béèrè àwọn ìbéèrè tó tún wà ní ọkàn wa lọ́wọ́ wọn. Ìní ọjọ́ Jímọ̀ bá ṣe ń lọ sópin ọ̀sẹ̀, mo gbà ládùúrà pé ẹ̀mí wa kò ní pin. Orúkọ tèmi kò yí padà, èmi Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù. Ìmọ̀ fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Kí dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ ògè. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò fún títí òní, a sọ wípé ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀ láti ọ̀sẹ̀ yìí náà, a sọ wípé ẹ ṣé, ẹ kú ìfẹ́ Olódùmarè nípa náà fẹ́ wa. A wà ní rí jù báyìí lọ lórí ètò fún títí òní, bá ṣe mọ́ lọ nínú òpin ọ̀sẹ̀ tá mọ̀ sí gbogbo pọ̀pọ̀ ṣinṣin òpin ọ̀sẹ̀. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, Olódùmarè ó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́, àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó lápapọ̀ ni a bá ń dágbére fún yín lórí ètò lówùúrọ̀ yìí wípé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.